Lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ 25 oṣù keje ọdún tá a wà yìí, the 25th of July 2025, òun ni bàbá tó bí gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí ó gbayé mọ̀ sí Pasuma Wonder, ìyẹn Alàgbà Sunday Ọ̀dẹ́tọ́lá, ìní ó ṣe ayẹyẹ ọjọ́ ìbí 90 ọdún, 90 years láyé. Ṣùgbọ́n tó jẹ́ pé níṣe ni ariwo àti awuyewuye ló máa ṣẹlẹ̀ lórí ọjọ́ ìbí bàbá náà, tó sì jẹ́ pé kàkà kí àwọn èèyàn kí wọ́n kọjú mọ́ àdúrà tí wọ́n ń ṣe fún bàbá náà àti ọmọ ẹ̀ tó jẹ́ Alhaji Wasiu Alabi Pasuma, ìjà àti awuyewuye ni wọ́n fi ọjọ́ ayẹyẹ ọjọ́ ìbí náà dá sílẹ̀. Ẹ rántí wípé Alàgbà Sunday Ọ̀dẹ́tọ́lá òun ni bàbá tó bí Alhaji Wasiu Alabi Pasuma. Bẹ́ẹ̀ ni Pasuma kò fi eléyìí bò. Lásìkò tó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí 50 ọdún ẹ̀, ó sọ̀rọ̀ nípa bàbá ẹ̀, tó sì jẹ́ kó di mọ̀ wípé alákọ̀wé bàbá òun. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wà níbẹ̀ ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn lásìkò tí gbajúgbajà òṣèré tíátà ní Àìná Gold tó ń ṣayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ lágbègbè Kásò ní Kọ́lá Alágbàdo ní ìpínlẹ̀ Èkó, níbi tí Pasuma ti lọ kọrin tó ń fi orin gba àwọn ọmọ ìta nímọ̀ràn pé kí wọ́n má ṣe dójútì àwọn òbí wọn. Onìkan rántí ìtàn ìgbésí ayé òun nítorí pé bàbá òun nígbà tó pa òun tì fún ìyá òun, olóògbé Àdìjá Ọ̀dẹ́tọ́lá tí ó máa ń pè ní ìyàwó ànábì, ó ní màmá òun ló ń dá tó òun, tó sì máa ń sọ̀rọ̀ sí òun létí gbogbo wà pé kóun má ṣe dójú tó òun, kóun rí i pé òun di ọmọ àríyàngàn tí bàbá òun tó kọ òun lẹ̀ pé ọmọ àta lòun, tí ó fi di ẹni tóun fi di ẹni àmúyangàn lójú ẹ̀. Pasuma lòun rí i pé òun múra síṣẹ́, òun ò dójú tì ìyá òun, tó sì ní bàbá òun tó kọ òun lẹ̀ ńgbà náà gẹ́gẹ́ bí alákọ̀wé pé ọmọ àta lòun. Olóhùn adé àríyàngàn tóun àti gbogbo ẹbí tá ń gbé kiri tá sì fi ń yangàn ta pé èmi máa bọ́mọ yẹn, èmi máa bí ọmọ yẹn. Ṣùgbọ́n lọ́pọ̀ ọdún sẹ́yìn ìní awuyewuye jáde, gbajúmọ̀ olórin fújì kan tóun àti Pasuma sì jọ ń jà ńgbà náà òun ló dá wàhálà lẹ́yìn ńgbà tó jẹ́ kó di mọ̀ pé ọ̀tọ̀ ẹni tó bí Pasuma àti pé gbajúmọ̀ àgbà olórin òṣèré tíátà kan ni. Ọ̀rọ̀ yìí ni àwọn kan gbé sórí nígbà tí wọ́n sì ń kí bàbá Pasuma kú ayẹyẹ ọjọ́ ìbí 90 ọdún, tí Pasuma fúnra ẹ̀ náà tún gbé àwòrán bàbá náà sórí ẹ̀rọ ayélujára láti gbàdúrà fún bàbá ẹ̀. Níṣẹ́ ni awuyewuye mà bẹ̀rẹ̀, táwọn kan ń sọ wípé irọ́ ni, bàbá Pasuma kọ́. Wọ́n tiẹ̀ ń jẹ́ kó di mọ̀ pé kí ló dé tí bàbá Pasuma jẹ́ Kìrìsìtẹ́nì tó ń jẹ́ Sunday Ọ̀dẹ́tọ́lá, tó mọ̀ ń jẹ́ Alhaji Wasiu Alabi. Wọ́n ní eléyìí kó papọ̀ nítorí pé mùsùlùmí ni ọmọ, Kìrìsìtẹ́nì ni bàbá. Ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ òun ni wípé Alàgbà Sunday Ọ̀dẹ́tọ́lá gan ni ojúlówó bàbá Pasuma. Kò sí òótọ́ nínú ìròyìn tí wọ́n ń gbé kiri àbí èyí tí gbajúmọ̀ olórin fújì kan sọ pé ọ̀tọ̀ ẹni tó bí Pasuma o, nítorí pé Alàgbà Sunday Ọ̀dẹ́tọ́lá yìí, gbogbo àwọn tó gbé Mushin dáadáa ni wọ́n lè ròyìn náà lè mọ̀ dáadáa, ìyẹn àwọn tó bá mọ ìbẹ̀rẹ̀ Pasuma pé òun gan ló bí Pasuma. Kódà iléeṣẹ́ reluwé ló ti ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ tó jẹ́ alákọ̀wé, tó sì jẹ́ pé nítorí pé ìyá Pasuma jẹ́ mùsùlùmí, tóun àti bàbá ẹ̀ tí wọ́n sì jọ gbóngbà tí wọ́n ti jà lórí ọ̀rọ̀ Pasuma, ìní Pasuma ló fi ṣe ẹ̀sìn yẹ́ èèyàn pé ní Pasuma ìwọ̀n náà fi jẹ́ mùsùlùmí, yàtọ̀ sórúkọ Wàsíù Abdulwasiu tí wọ́n sọ, tó sì jẹ́ pé lè gan ìní bàbá ẹ̀ fi jẹ́ Kìrìsìtẹ́nì tóun jẹ́ mùsùlùmí, tí kì í ṣe pé bóyá Alàgbà Sunday Ọ̀dẹ́tọ́lá tó ń ṣayẹyẹ ọjọ́ ìbí gan kọ́ ló bí.